Eré ìdárayá kó ipa pàtàkì nínú àgọ́ ara, ìdàgbàsókè ọpọlọ àti níní ẹ̀mí ìṣọ̀kan láàárín àwọn olùkópa. Èyí ló ṣàfihàn eré ìdárayá onílé-jilé ẹlẹ́ẹ̀kọkànlélógún irú ẹ̀ tó ń wáyé lẹ́ẹ̀kan lọ́dún 2 ní ilé ẹ̀kọ́ girama ìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin ní Ìjẹ̀bú Òde. Blessing Adéwuyì bá wọn pèsè síbi ayẹyẹ eré ìdárayá ilé ẹ̀kọ́ náà tó wáyé ní pápá ilé ẹ̀kọ́ náà ní Ìgbẹ̀bà, Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ó jẹ́ nǹkan ayọ̀ àti ọjọ́ mánigbàgbé nínú ẹ̀ka eré ìdárayá nílé ẹ̀kọ́ girama tí a sọ ní orúkọ Tai Solarin Federal University of Education ti ìlú Ìjẹ̀bú Òde nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ eré ìdárayá 19 irú ẹ̀. Níbi ayẹyẹ yìí ni àwọn ọ̀tọ̀kùlú èèyàn ti péjú pésẹ̀ síbẹ̀ débi adelé àgbà fún ilé ẹ̀kọ́ gíga TASUED, alága ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, olùkọ́ àtàwọn alágbàtọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, níbi tí inú wọn ti ń dùn pẹ̀lú ijó àti ayọ̀ bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe ń fi ẹ̀bùn eré ìdárayá wọn hàn. Nínú ọ̀rọ̀ alága ọjọ́ ọ̀hún tí í ṣe Ọ̀nàrẹ́bù Lukman Babátúndé, ó kan sáárá sí àjùmọ̀ṣe ilé ẹ̀kọ́ ọ̀hún, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́, bí ó ṣe gbóríyìn fún wọn níbi tí ó ti sọ wípé eré ìdárayá jẹ́ ìkan gbòógì fún àwọn akẹ́kọ̀ọ́ láti fi ẹ̀bùn wọn hàn tayọ yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tí í ṣe arábìnrin Adébọ́lá Ọmọyẹlé, níbẹ̀ ni ó ti fọ́n rere wípé eré ìdárayá jẹ́ ìkan gbòógì fún àwọn akẹ́kọ̀ọ́ tó dúró gédégbé yàtọ̀ sí ohun tí wọ́n kọ́ nínú yàrá ìkàwé wọn, tó sì ní ipa pàtàkì tí ó ń kó nígbésí ayé wọn. Níbẹ̀ ló ti lu àwọn akẹ́kọ̀ọ́ náà ní ọ̀gọ́ ẹnu fún ti ìfọwọ́sowọ́pọ̀ wọn.
Ó ṣe pàtàkì fún wọn láti máa ṣeré ìdárayá torí pé wọn lè wà nínú yàrá ìkàwé wọn ní gbogbo ìgbà. Wọ́n gbọ́dọ̀ máa ṣeré, ìyẹn náà máa jẹ́ kí wọ́n ṣe dáadáa nínú ẹ̀kọ́ wọn.
Lára àwọn tó tún sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún ni Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéògùn, níbi tó ti ṣàpèjúwe ìfẹsẹ̀wọnsẹ̀ eré ìdárayá ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí ó lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ìmọ̀ràn mi fún wọn ni pé àwọn tí wọn ò rí ọwọ́ mú, tí wọn ò rí pò mú, kí wọ́n gbìyànjú sí i ní ọdún tó ń bọ̀ nípasẹ̀ ìgbáradì kó tó di àkókò yẹn. Then àwọn tí wọ́n ti gbìyànjú náà, kí wọ́n má sùn.
Lára àwọn òbí tó péjú pésẹ̀ síbẹ̀ náà gbóríyìn fún àwọn olùṣàkóso eré ìdárayá ọ̀hún, olùkọ́ fún ìfarajìn wọn, léyìí tó sì jẹ́ kí eré ìdárayá ọ̀hún lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Dùn pé ọmọ mi pẹ̀lú àwọn tó ṣe eré, tó ṣe ìdárayá, tó ṣe bí mo tiẹ̀ fẹ́ kó ṣe, but pẹ̀lú àwọn teacher àti interest tóun náà ní, mo jẹ́ kó ṣe. Inú mi dẹ̀ dùn pé ó pẹ̀lú àwọn tó ṣe.
Bí wọ́n ṣe organize gbogbo nǹkan tó ń ṣe ń bì, mo rí i pé ó wà well organized. I like everything. The atmosphere is fine, the security, everything is fine.
Lára àwọn tó tún jẹyọ nínú eré ìdárayá ọ̀hún ni eré ìje lọ́lọ́kan-ò-jọ̀kan, níbi tí ojúlé aláwọ̀ funfun Ayọ̀ọ́lá Balógun ti ṣe ipò kíní, tí ojúlé aláwọ̀ aró tí í ṣe Àwùjalẹ̀ ti ṣe ipò kejì, tí ojúlé olómi ọsàn tí í ṣe ti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún ti ṣe ipò kẹta. Alága ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga tí a sọ ní orúkọ Tai Solarin Federal University of Education, Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Bámíró náà gbóríyìn fún àwọn akẹ́kọ̀ọ́ fún ti iṣẹ́ takuntakun wọn bí wọ́n ṣe fakọyọ.
Léèwé níyànjú ẹgbẹ́ kan túbọ̀ gbìyànjú sí i débi wípé irú àwọn èèyàn bíi Tóbi Amúsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àá lè rí wọn láàrin àwọn ọmọ wọn. Ń ṣe dáadáa, wọ́n túbọ̀ máa ṣe dáadáa sí i.
Pẹ̀lú ìdùnnú tayọ̀tayọ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún fi ṣe àpèjúwe eré ìdárayá ọ̀hún gẹ́gẹ́ bí ohun mánigbàgbé. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.